Ńgbàtà ń bẹ, ńgbàtà ní bẹ yóò máa bẹ. Abẹ́ àrò kí ó ṣe ọ̀pọ̀lọpọ̀ láti ọlá àti ìgẹ̀ fún aṣọ́jọ́ Ànábì wa Muhammad àti gbogbo àwọn ará ilé rẹ̀ àti gbogbo mùsùlùmí. Èyí tí a ó fi rán ara wa létí lónìí, òun náà ní nípa òṣèlú, òṣèlú tí ń bẹ lọ́wọ́lọ́wọ́ ní ìsìn, tí ń lọ lọ́wọ́lọ́wọ́. Mùsùlùmí ẹni tí ń ṣe òṣèlú ni. Mùsùlùmí ò gbọdọ̀ dákẹ́ pé ní rárá o, kò sí ó kàn wá, ó kàn wá, torí ìdarí ìjọ àti ètò ń bẹ lọ́wọ́ ìjọba, ń bẹ lọ́wọ́ àwọn olórí. Tẹ́ni tí ń bá ń darí wa tó bá jẹ́ ní dáadáa, a máa rí oore àti dáadáa. Tó bá ṣẹni aburú, a máa ra burú àtàìdá. Torí náà ńkọ́, a gbọ́dọ̀ yan àwọn tí wọ́n tọ́, tí wọ́n yẹ síbi tó tọ́ àti ibi tó yẹ. Eléyìí ló fà á tí ọ̀kan náà sàábé tán pè ní Abizar, kọ́ ló bá ní yọ́nú sí. Ó sọ fójú sẹ́lá Muhammad sallallahu alaihi wasallam pé ní, ǹjẹ́ ẹ̀ ní fún mi nípò? Ǹjẹ́ kò tọ́ sẹ́mi náà kẹfẹ́ mi náà nípò? Òjíṣẹ́lá Muhammad sallallahu alaihi wasallam ó wá mú ọwọ́ rẹ̀, ó gbé lórí èjìká ẹni náà, èjìká sàábì. Torí kíni? Torí kó bá gbọ́n tó jíṣẹ́ fẹ́ wí dáadáa. Ó ní wo Abazar, kọ́ ló bá ní yọ́nú sí, ó lọ ọlẹ ọlẹ, kìí jẹ́ pé ní kò ní ìmánì, ó lẹ. Torí ìdarí ètò, ìdarí ìjọba, kìí ṣẹni tó bá lẹ ní ó darí ìjọba nídarí tó mọ́ tó tó. Ẹni tó bá kájú òṣùwọ̀n, tó lè ṣe tó yẹ àti tó tọ́ lásìkò láì bẹ̀rù ẹnì kankan. Kìí jẹ́ pé ní kí wọ́n máa jókòó mọ́sálásí kó ní tẹ̀síbá tó kún lọ́wọ́ lábàá lólórí ni. Olórí ẹni tó yẹ tó tọ́ tí ó lè dá sẹ̀ríà lẹ́sẹ̀kẹsẹ̀ fọwọ́ aláburú, tóró kìí saburú, a sì máa burú mọ́. Àwọn eléyìí nà wọ́n tí wọ́n lè darí ètò, kìí ṣẹni tó bá lẹ. Lẹ́yìn náà, òjíṣẹ́ sọ pé ní àmánà ni ìtàbí ọlẹ́rẹ̀ ní lọ́jọ́ ọ̀gbìn dàlùkìyàmù. Lẹ́yìn náà, ìyà ńlá ní fẹ́ni tí ò bá lè ṣe bó ṣe yẹ kó ṣe. Lẹ́yìn náà, ẹni tó bá wà lórí àléfà yóò kábàámọ̀ tí ò bá ṣe tó yẹ. Àfẹni tó bá ṣe dọ́gba dọ́gba, tó ṣètò tó kún, tó ṣètò tó yẹ, ó nìkan ni ó là lọ́dọ̀ Ọlọ́run Ọba láàrin àwọn olórí. Muslim ló lè àdísì yìí. Bákan náà, àwọn arábìnrin méjì tí wọ́n lọ rí bá bàbá wọn pé ní ẹnìkan ṣèrànlọ́wọ́ fún wọn, ọ̀kan nínú wọn ó ní, wọ bàbá mi, mọ́sà ìsan lẹ́san, ẹ̀san tó yẹ ká san ẹnì tí ó ní àmánà, bákan náà tó jẹ́ ẹni tí ó lágbára, ẹni tó lóòótọ́. Ilé ń bẹ nínú Suratul Qasas, àyà 26. Torí náà ńkọ́, ẹjá amọni táyàn lásìkò tá a bá fẹ́ yan èèyàn, káyàn nítorí pé ní ẹni dáadáa ni, ẹni ire ni, kìí ṣolè. Ẹni tí ń bá ń jalè ó tún jalè. Ẹni tó bá ti jólè kò yẹ ká lè yàn sípò. Ẹ rí pé ní ntòkóbá Nàìjíríà ẹni ọ̀pọ̀lọpọ̀ àwọn ìnákúnà, àdàsápò owó tí gbogbo ayé mọ̀ pé ní gbogbo dúkìá pátápátá náà wọn kan ń mú sápò wọn. Eléyìí ló fa ìfàsẹ́yìn, eléyìí ló fa gbogbo tí ń ṣẹlẹ̀ láì dáa, àìlọ́sibítù tó dáa, ilé ìwòsàn, àìlọ́nà tó dáa, àìnílé ẹ̀kọ́ tó dáa, àìní gbogbo tó dáa. Àwọn olè yìí ní ẹkú lọ. Torí náà, ẹ má yàn olè sípò. Ọlọ́run wá tún sọ ní Al-Kùránì wọn pé ní àwọn tí a fẹ́ kí wọ́n máa darí, kí wọ́n jẹ́ olùdarí lórí ilẹ̀, àwọn náà ní ń kírun, wọ́n yọ sàká owó wọn. Lẹ́yìn náà, wọ́n ń pa àwọn èèyàn láṣẹ pé ní kí wọ́n máa ṣe ń tó dáa, wọ́n sì kọ̀ fún wọn láti máa ṣe aburú. Ẹ̀yin mùsùlùmí, káàdì tó wà lọ́wọ́ wa yìí, ẹjá lò dáadáa fẹ́ni tó yẹ àtẹni tó tọ́, torí pé ní eléyìí yóò ràn gbogbo wa lọ́wọ́ nílé ayé ń bì àtọ́jọ́ gbìyànjú àkẹyọ̀. We give thanks.